Àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o fún iṣẹ́ tí ẹ ti ń ṣe lórí ètò yìí. A fògo fún yín torí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi ó ní ètò yìí. Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ jọ̀ọ́, ọwọ́ ìgbédìde àti ọwọ́ àánú lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi tí ò ní ẹ nà sórí gbogbo wa lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń bá wa nájà, agbára tó ń bá wa nájà tí ò jẹ́ ká lè ráàyè sìn bó ṣe yá sìn, ọwọ́ yẹn àti agbára yẹn kó sọnù lórúkọ Jésù. Mo wá gbàdúrà pé kí Olúwa kó jọ̀, kó jàre, kó fi àánú kó fi gbé borí ogun àti ìjì ogun. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ògo ni forúkọ yín lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín kú ọjọ́ ìsinmi. Mo dẹ̀ gbàdúrà pé lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi tí ò ní, ẹ rẹ́ kọ̀kọ́, ẹ dẹ̀ rí ayọ̀ lẹ́yìn ẹ̀kọ́ náà lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé gbogbo àràárọ̀ ọjọ́ Sunday la máa ń gbọ́ ètò yìí, ṣùgbọ́n mo fẹ́ kó dìde kó lọ sílé ìjọsìn lọ gbàdúrà. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run lọ lọ́ ń sìn, kì í ṣe èèyàn o. Bí èèyàn bá ṣe ọ́ lé ìjọsìn yín, Ọlọ́run kọ́ ló ṣe ọ́. Téèyàn bá ti ṣe ọ́ tó lónìí torí ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ọjọ́ mọ̀mọ́ sí yẹn. Mo fẹ́ kó lọ sìn, lọ sílé ìjọsìn, kó lọ sìn Ọlọ́run lówùúrọ̀ kùkùtù ní ọjọ́ ìsinmi. Ọjọ́ ayọ̀ ni máa ń jẹ́ àti ọjọ́ ìdùnnú, ọjọ́ tí à ń sin Olúwa, ọjọ́ ìfẹ́ àti ọjọ́ àánú ni máa ń jẹ́ ọjọ́ tá à ń sin Olúwa, ọjọ́ ìyanu ni máa ń jẹ́ ọjọ́ tá à ń sin Olúwa. Ṣùgbọ́n àwọn olùjọsìn tòde òní, mo ṣàkíyèsí pé wọ́n máa ń ní èrò tó pọ̀ nípa bí wọ́n ṣe ń lọ sin Olúwa. Àwọn ènìyàn ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run nítòótọ́. Ohun táwọn wá lọ́dọ̀ Ọlọ́run lówùúrọ̀ kùtù ní gbogbo ọjọ́ ìsinmi táwọn wá lọ ṣọ́ọ̀ṣì, ǹjẹ́ a lè rí gbà? Báwo la ṣe rí nǹkan lọ́wọ́ ẹni tó dá wa, ẹni tó mọ̀ wá, ẹni tó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé kó wá kú fún wa? Báwo la ṣe rí nǹkan gbà lọ rẹ̀ lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi? Mo fẹ́ kí o mọ kínní yìí lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi. Wo ẹnìkan tí ẹ ti jọ ní ìṣòro tó lọ bá làjà. Wo ẹnìkan lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ẹni tó ti dalẹ̀ ìfẹ́, ó ti dalẹ̀ àánú, ó ti dalẹ̀ ìgbẹ́kẹ̀lé tó nínú ẹ̀ tó lọ bá làjà lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi. Torí àwọn èèyàn ń sin Ọlọ́run lónìí, ṣùgbọ́n ọkàn wọn ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Wọ́n ń ké pe Ọlọ́run bọ̀ tí wọn ò lọ́kàn tó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ kó o mọ̀ pé ìtàn kan wà tí mo fẹ́ sọ fún ọ lónìí. Mo dẹ̀ fẹ́ kó ronú nípa rẹ̀, kó dẹ̀ lọ gbàdúrà nípa rẹ̀. Bákan náà, kó wá lọ yẹ ara rẹ̀ wò pé ṣé ìwọ ò wà nínú kàtígórì irú àwọn èèyàn bíi eléyìí. But ó dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ń gbàdúrà, but àwọn nǹkan tó ń ṣe, ṣó ń fayọ̀ ṣe, ṣó ń fìdùnnú ṣe, ṣó ń nígbẹ́kẹ̀lé nínú ohun tó ń ṣe, àti pé ẹ̀sìn tó lọ́sìn ṣó lè dọ́run kẹyìn ayé? Ẹ̀yìn ìgbà yẹn, àwọn eré tí ń bẹ fún àwọn tí wọ́n bá ń sin Ọlọ́run, ǹjẹ́ o lè rí gbà? Wàá gbé ẹ̀sìn rẹ wò, wàá gbé ara rẹ wò. Ọlọ́run pé Ábúráhámù bíi pé kó jáde. Ìdí ni pé ìgbà tí a pé Ábúráhámù, Ábúráhámù nìkan la pè o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tẹ̀lé Ábúráhámù. A rí arákùnrin tí à ń pè ní Lọ́ọ̀tì ńbẹ̀, bẹ́ẹ̀ la dẹ̀ rí ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ la dẹ̀ rí àwọn ẹran ọ̀sìn tí Ábúráhámù tó ń sìn.
Ṣùgbọ́n pàtàkì tí mo fẹ́ kó mọ̀ ni pé àwọn èèyàn alálàáfíà nínú ẹ̀mí wọn, àwọn náà dáa jù o. Nígbà tí a bá ń sọ nípa Lọ́ọ̀tì, a lè sọ̀rọ̀ Lọ́ọ̀tì láì sọ̀rọ̀ Ábúráhámù. A lè sọ̀rọ̀ Ábúráhámù láì sọ̀rọ̀ Lọ́ọ̀tì. Ṣùgbọ́n bàbá ń sọ nípa Lọ́ọ̀tì o, Ábúráhámù ò ní a lè sọ nípa ẹ̀ àti ìrànlọ́wọ́ tí ó rí gbà nígbà tí ó tẹ̀lé. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Ábúráhámù, Genesis orí 12 ẹsẹ̀ 1. Genesis orí 12 ẹsẹ̀ 1. Rántí láti share program yìí, bá mi share rẹ̀, pín káàkiri fún gbogbo àwọn ènìyàn. Bó bá ṣe ń pín, ó mọ̀ láyọ̀. Ìyẹn nìkan kọ́, subscribe sórí Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube. Bó bá ṣe ń ṣe eléyìí, ìrànlọ́wọ́ mọ̀ dìde fún ọ. Ìwọ jẹ́ ká wo ìwé Genesis orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Ọlọ́run pàṣẹ fún Ábúráhámù kó jáde. Ó ńlá pé ó, Ábúráhámù lápé ó. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn tó máa ń bá àwọn pásọ̀ ṣiṣẹ́, wọn ì dúró dè pé Ọlọ́run, wọn ì dúró dàsìkò tó Ọlọ́run ó pè wọ́n. Ẹ̀bùn ló máa ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí. Òun ló ń dá wàhálà lẹ́ nínú ilé ìjọsìn káàkiri o. Ẹ̀bùn ó pè wọ́n. Tán bá ti lẹ́bùn díẹ̀, àwọn Ọlọ́run ti pa wọ́n. But ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bí, Abraham la pè. And then bá a ṣe pé Abraham, níbi ó ti ń ṣiṣẹ́ yẹn, ọ̀gá iléeṣẹ́ yẹn la pè. But kò yí ọ, ọmọ bọ́gà iléeṣẹ́ yẹn, o lè mọ bá takàngbá, o lè lọ ra mọ́tò tó ń lò, o lè lọ ṣe tó wù ọ́ pẹ̀lú ẹ̀. But ìwọ kọ́ la pè. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí, Olúwa sọ fún Abraham pé jáde kúrò ní ilé rẹ, jáde kúrò ní ilẹ̀ rẹ, àti kúrò lọ́dọ̀ àwọn ará ilé rẹ, àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tèmi ò fi hàn ọ́. Ìpè direct sí Abrahamu, kò direct sí ìyàwó ẹ̀. But ilé ní la rí pé bàbá ọmọ ṣiṣẹ́ ìrànṣẹ́, ọmọ náà ó kò sí, wọn á lọ́lọ́ ti pọ̀ mọ́ nù pé bàbá náà. Òní la rí pé wọn á ní, à, ìyàwó mi, ẹ má fọkàn ìyàwó mi o, ìyàwó mi Ọlọ́run ti pé o, kì í ṣèyàn lásán o. Bàbá ọmọ sí de France, ọmọ náà ó kò sí de France, kò tí ẹ wá yé amúgbẹ tí wàá dàrú. Ìyàwó náà yóò tó borí stéèjì, òun náà mọ náwó, àwọn èèyàn mọ ṣubú lulẹ̀ káàkiri, yóò mọ gbọ́n ọkùnrin aláìnírònú, yóò mọ gbé wọn ṣubú. Àwọn ọkùnrin tó mọ̀ wí mọ́, tó mọ̀ báíbù, tó yẹ Bíbélì òye wọn, á mọ gbé wọn ṣubú kiri. And then bàbá ọkọ ló ń ṣe o, bàbá yóò yí orí ọmọ, yóò yí orí ìyàwó. And then ó níye age tí Jésù bẹ̀rẹ̀ ẹsẹ̀ ránṣẹ́, bóyá kò yé yín, kò tí kékeré kí sọ bẹ́ẹ̀ kí ló bẹ̀rẹ̀, ó ní age tó bẹ̀rẹ̀. But lẹ́ni a rí pé ìmísí táwọn èèyàn ń gbà ń sìn, ìmísí òkùnkùn, ìmísí àìrí, ìmísí àmọ́ tí ó bá wù mọ́ mu ni. Ọlọ́run pe Abrahamu jáde, ní tí mo fẹ́ fà jáde nù. Ó pè jáde kúrò ní ilẹ̀ rẹ̀, ìkejì lọ́dọ̀ àwọn ará rẹ̀, ìkẹta lọ́dọ̀ ilé bàbá rẹ̀. Ó wá lóun ó filẹ̀ kàn hàn. Àdé pé ó dájú, ó yẹ, ó hàn gbedengbe. But lẹ́nìí wàhálà wà nínú ìpè tá à ní lónìí. Òun ló fà táwọn èèyàn fẹ́ lọ church mọ́. Wọn á ní pásọ̀ kan sẹ̀mí, ẹnìkan sẹ̀mí, mi ní lọ church mọ́. Ọlọ́run kọ́ ló ṣe ọ́ o, Jésù kọ́ ló ṣe ọ́. Ẹ ìwọ ni o, ìwọ ni o, ẹ ń tọ́ gbàgbọ́ lọ sí ọ. But nígbà bá gbọ́ Ọlọ́run gbọ́, ní téèyàn bá rí ó ṣe sí wa, kò yóò jẹ́ wàhálà fún wa. Torí pé a mọ̀ pé ẹni tí ó ṣèdájọ́ ọ̀run àtayé ó ń bẹ lọ́run. Ẹ wọ ẹsẹ̀ kejì, èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sorúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ sì já sí. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ìbùkún ni ìwọ sì já sí. Ẹ wá rí bá a ṣe pé, ẹ rí pé nǹkan ayọ̀ ni, ẹnìkan náà là á bùkún fún. But ìbùkún ẹ̀ lè ran ẹlòmíì, ẹni tó ràn yẹn kì í ṣe òun ló ní o, kì í ṣẹ̀tọ́ rẹ o. Nígbà mìíràn àwọn èèyàn wọ́n máa ń dalẹ̀ ẹ̀fẹ́, wọ́n máa ń gbàgbé bí wọ́n ṣe débì kan, wọ́n máa ń gbàgbé báwọn ṣe débì kan. Ṣó mọ̀ pé ìgbà tó débi òde yẹn, inú àìní ló wà, ntí ìyá rẹ̀ dẹ̀ ń jí ọ́, àwọn kan dẹ̀ fi ṣe ọ́ láàánú, ọwá ló fi eyín rẹ̀ gé ọ jẹ. Ṣó o léyín lẹ́yìn tó lè gé ọ jẹ ni? Ṣó o mọ̀ pé gbogbo eyín rẹ̀ ti ká already? Wà á ní à, màá dẹ̀ fi tó ṣe fún mi, màá fi bá a jà. Kò yóò mọ̀ ronú bẹ́ẹ̀. O ti rí ẹni tá a pè lábúrámù, ní téèyàn kan fún ọ kò lè tó ẹ for life. Ohun tó lọ ń bá fún yàn ni mò ń tó yàn. Ṣùgbọ́n ẹnìkan kan sí ọ láàánú, àánú tí ò kì í pẹ́ ni. Ìṣẹ́jú mélòó láàánú fi mọ́ ń tán, ìṣẹ́jú mélòó fi mọ́ ń tí. Bọ́n bá fún ọ lé, ilé yẹn máa tí. Tán bá fún ọ mọ́tò, ó máa gbó. Kò sí tẹ́nìkan fún ọ láyé tó ṣe iyebíye bí ntọ́ lọ ń fún ẹ. Ṣùgbọ́n gbà mìíràn nǹkan kékeré tẹ́nìkan fún ẹ, Àjọ ẹ lójú. Ọlọ́run ṣèlérí fún Abraham pé ó máa já sí bùkún o. Èmi ó sì bùkún fún àwọn tó bá súre fún àwọn tó bá fẹ́rẹ̀, èmi ó fi rí. But wo bí tá a wá ń lọ gangan rèé o. Ọlọ́run dá Abraham lóhùn. Ọlọ́run ṣàánú Abrahamu. Ọlọ́run bùkún Abrahamu. But Abrahamu ìsaládàjẹ. Kì í ṣe pé Abrahamu ọ̀gbọ́n, kì í ṣe pé Abrahamu òmòye, kì í ṣe pé orí Abrahamu ò pé, kì í ṣe pé Abrahamu jẹ́ onáàpà, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó yẹ pé ó gbàgbọ́ pé ẹnikẹ́ni tó bá ti ara ń wá, ó gbọ́dọ̀ dìde. Nígbà tí Abrahamu fẹ́ kú nílùú bàbá ẹ̀, tó fẹ́ kú nílẹ̀ bàbá ẹ̀, ń tá a rí ni pé Lọ́ọ̀tì bá rìnrìn àjò. Lọ́ọ̀tì ó bá rìnrìn àjò. Bó ṣe bá rìnrìn àjò yìí, kì í sóun Ọlọ́run pè náà, kì í sóun Ọlọ́run bá dá májẹ̀mú, kì í sóun Ọlọ́run sọ pé òun sọ dínà. Bọ̀tú wo kíní kan tó ṣẹlẹ̀ bí, wo kíní kan tó ṣẹlẹ̀ bí. Wo orí 13, Genesis orí 13, wẹsẹ̀ 2. Abrahamu sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà. Ẹran ọ̀sìn, fàdákà àti wúrà, nǹkan mẹ́ta ló sọ Abrahamu di ọlọ́rọ̀, ẹni ńlá, ẹni ìyanu. Lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi là ń sọ̀rọ̀ lórí. Wá wo ohun tó ṣẹlẹ̀ bí. Ó sì wẹsẹ̀ ìkẹta, ó sì rìn ìrìn rẹ̀ láti ìhà gúúsù lọ títí ó fi dé Bẹ́tẹ́lì. Bẹ́tẹ́lì yẹn ló ti tẹ́ pẹpẹ fọlọ́run. Ó ń sin Ọlọ́run, ó ń wá Ọlọ́run, ó ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ìgbà tó ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dá sọ̀rọ̀ rẹ̀. Wẹ́sẹ̀ kẹrin, sí ibi pẹpẹ tí ó tẹ́ níbẹ̀, níwájú ibẹ̀ ni Abrahamu ti ké pe orúkọ Olúwa. Ó ké pe Ọlọ́run, dẹ̀ dáhùn. Ìwọ náà ké pe Ọlọ́run tọ́lọ́run ọ̀dọ̀ lóhùn. Wẹ́sẹ̀ karùn-ún, àti Lọ́ọ̀tì pẹ̀lú ó sì bá Abrahamu lọ. Bó ṣe bá Abrahamu lọ, kí ló ṣe? Ní agbo ẹran, òun náà ní agbo ẹran àti ọ̀wọ́ ẹran àti àgọ́. Nǹkan tó ní yàtọ̀ sí ní Abrahamu ní o. Tó bá wo tábrahamu, wọn ló ní ẹran ọ̀sìn, ó ní fàdákà, ó ní wúrà, nǹkan iyebíye ló ní. Iyebíye tó ní ò lè fi ti Lọ́ọ̀tì wé tiẹ̀. Mo fẹ́ kó o mọ̀ pé kò sí ní tó ní láyé tí ní tó ní tí ò bá lè di ẹ̀rí nínú ayé rẹ, tí ò bá lè sọ ọ́ di ẹlẹ́rìí, tí ò lè fẹ̀rí hàn nínú ayé rẹ, kò tí ì sọ ọ́ dèèyàn o. Ẹ̀wọ̀n tó wá sílẹ̀ ń bí ẹsẹ̀ kẹfà, ilẹ̀ náà kò sì lè gbà wọ́n. Owó jíjẹ. Àwọn èèyàn lọ ń sin lọ́run lónìí, wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń jowú, wọ́n ń bínú ara wọn. Wọ́n ń jowú nǹkan rere bọ̀tọ́ wọ́n ń jowú nǹkan bí. Wọ́n ní ilẹ̀ náà kò sì lè gbà wọ́n kí wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Abrahamu ò ní problem. Sórí Abrahamu olùrànilọ́wọ́ ni, ọwọ́ afúnni òkè ni mo ń gbé. Ẹ̀yin tán bá fún ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ dúró tọ Ọlọ́run ni o. Ẹ mọ̀ rò pé ẹ ti arrive o, torí ẹni tó fún yín gan ó sì dúró tọ Ọlọ́run, òun kò tí sọ pé òun ti arrive. Ẹ wá wo ó fún un, bó ṣe ń fún un, ìbùkún á dé, ọrọ̀ dé, ìyanu ṣẹlẹ̀, ibẹ̀ ìgbéraga ti bẹ̀rẹ̀. Kí gbólóhùn aṣọ tó wà láàrin dandan Abraham àti dandan Lot. Lot ti ní problem pẹ̀lú Abrahamu, ó fẹ́ yapa, ó fẹ́ separate by fire by force. Ìyà la máa ń jẹ́ tibẹ̀ bọ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà lónìí, àwọn kan tó bá ti ń bá ṣiṣẹ́ Olúwa, bóyá bẹ̀rẹ̀ ṣe Olúwa, wọn á ní, "À, èmi náà ti ń rìn ní." À, iṣẹ́ Olúwa jọ̀rọ̀ pààrin náà lọ o, ó jọ̀rọ̀ pààrin náà lọ o, ó jọ̀rọ̀ ìrìnà lọ o. À ní mo ti rìn, èmi náà ti rìn náà, mo fẹ́ lọ bẹ̀rẹ̀ ní ìjọsìn pọ̀ káàkiri lónìí. Tó yẹ pé ládùúgbò yín lọ́jọ́ Sunday tó jí láàárọ̀ lówùrọ̀ kùtù ọjọ́ ìsinmi, ó lè rí ṣọ́ọ̀ṣì mẹ́sàn-án, 10, ó lè rí 40 ládùúgbò yín. Street by street ṣọ́ọ̀ṣì wà lónìí ní Nàìjíríà mi. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ìdá kan wọn, wọ́n bá Lọ́ọ̀tì, wọ́n bá Abrahamu rìn ní Lọ́ọ̀tì ni wọ́n. And then Lọ́ọ̀tì àpè ẹni tá a pè lábrahamu, ẹni tá a fún iyebíye ní Abrahamu. Nínú tó sàn lẹ̀ nínú àjẹkù Abrahamu ní Lọ́ọ̀tì náà ti di èèyàn. Ẹ wá ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn aṣọ ẹsẹ̀ keje wà láàrin darandaran Abrahamu àti darandaran Lọ́ọ̀tì. Why? Kí ló fà á? Because ọ̀rọ̀ ti dé. Ìgbà mìíràn táyé àwọn kan bá ti ń dá, àwọn pásọ̀ kan wà, nígbà àlẹ̀kùn bá ṣe fún wọn, wọ́n gbàgbé àwọn tán jọ bẹ̀rẹ̀. Àwọn tán jọ bẹ̀rẹ̀ ò ní sínú sàwáwù wọn mọ́. Tílẹ̀kùn bá ti ṣí fún wọn, wọ́n á ní ìwọ ẹni tí ò kàwé tí ń bọ́n ka lẹ́sìn tẹ́lẹ̀, wọ́n á lè dànù. Wọ́n á ní àti rà alákọ̀wé kan tí wọ́n bá ka lẹ́sìn. Ẹ ti rí wàhálà. Ó dàbí ẹni pósèlú náà ti wà ní ìjọ Ọlọ́run lónìí, bọ́tí yín ò di ọlọ́pọ̀ mọ́ sí lọ́hùn o, kò di ọlọ́pọ̀ mọ́. Jésù sì wà, ọ̀kan ni. Ẹ wo ẹsẹ̀ kẹjọ, Abrahamu sì wí fún Lọ́ọ̀tì pé, èmi ń bẹ̀ ọ́, má sì jẹ́ kí gbólóhùn asọ̀ wà láàrin èmi àti rẹ̀, mọ̀jẹ̀ wà láàrin tèmi tìrẹ. Kí la fẹ́ máa jà sí? Ṣó ti gbàgbé bó ṣe débi ni? Ṣó ti gbàgbé bí mo ṣe mọ̀ ọ́ ni? Ṣó ti gbàgbé pé ìyà ti ń jí ọ́? Nígbà tá à ń sọ pé Abrahamu ìjáde, Abrahamu sì ń bọ́ Lọ́ọ̀tì ńgbà náà o, ọ̀dọ̀ ẹ̀ ní gbé o, kì í ṣe pé ó dolóṣì bẹ́ẹ̀ náà o, but ìbùkún rẹ̀ ò lè ran ẹlòmíì. But mọ̀ já sí ìbùkún tílẹ̀kùn sí fún un. Níta rí ni pé Lọ́ọ̀tì náà bẹ̀rẹ̀ sí í ṣe tó wù, Lọ́ọ̀tì náà ń ṣe tó wù. Ẹ wá wo ohun tó wù. Abrahamu wa ní mọ̀jà já, ṣé bí kò tó bá yapa tiẹ̀ tí mo yapa tèmi, kò sí wàhálà. Ìwọ ni ó mú àbí ọba fẹ́ mú kó kàn mọ́ wá wo ohun tó ṣẹlẹ̀ àti láàrin darandaran mi àti darandaran tiẹ̀, nítorí ara ni àwa ṣe. Lónìí wọ́n máa ń sọ pé ẹ tí àwọn kan bá búlì prophet tàbí wọ́n fẹ́ borúkọ wòlíì jẹ́ tàbí wọ́n fẹ́ bà nǹkan tí wòlíì yẹn ní jẹ́, ilé tó ti ń bìdí ti pẹ́, wọ́n á kàn wó nǹkan kékeré kan, wọ́n á dẹ̀ fẹ́ ba ilé yẹn jẹ́, wọ́n á sọ̀rọ̀ ẹ̀ láìda, wọ́n á bu lórí péèjì, wọ́n á kígbe ẹ̀, wọ́n á sọ gbogbo ohun tó ń ṣe àtìntánrí àtìntánrí, wọ́n á sọ. Wọ́n á wá dá lérí pé ẹ Bíbélì sọ pé a gbọ́dọ̀ gbéra wa lọ ilé ẹjọ́. Ṣe bó nígbàgbọ́ sọ nígbàgbọ́ ni? Ẹni tó ń búlẹ̀ ọmọnìkejì ẹ̀ tí ò wádìí ti ń sọ, aláìgbàgbọ́ ni. Ẹ lọ ka báìbù dáadáa. Báìbù tí Bíbélì sọ nínú ibi Paul ti sọ̀rọ̀ yẹn, ní tí mo fẹ́ kó mọ̀ rí, Kírísítẹ́nì àti Kírísítẹ́nì, bóyá Kírísítẹ́nì jẹ́ nìkan lówó, ǹgbọ́n jẹ́ ní ẹ lówó, kò wá sanwó yẹn, wọ́n wá ń gbéra wọn lọ ilé ẹjọ́. Onígbàgbọ́ sónígbàgbọ́ ni. Bóyá Kírísítẹ́nì rẹ nìkan lọ́wọ́, ìgbà tó wá ràn lọ́wọ́, ràn lọ́wọ́ tán ràn lọ́wọ́, ó ń retí pé kẹ́ni ó dá ń tó fún un padà, ẹni ò tí ì rówó yẹn dá padà, nǹkan sì le fún un, tàbí ìjà kékeré kan ṣẹ̀ láàrin wọn, wọ́n wá fẹ́ gbéra lọ. N tí ń sọ nìyẹn. But àwọn aláìgbàgbọ́ ẹ wọ́n á wá máa lò yẹn pé Bíbélì ní ká má gbé èèyàn lọ ilé ẹjọ́. Irọ́ náà ń pa o. Mo fẹ́ kẹ́ ẹ ka Bíbélì yín, kẹ́ ẹ ronú sí dáadáa. Onígbàgbọ́ àti onígbàgbọ́ ni àwọn tó sì jọ wà nù Kristi, àwọn tí wọ́n sì jọ ń tọ ọ̀nà ìyè tí wọ́n fẹ́ dọ́run. But tó o bá sọ onígbàgbọ́, tó o dẹ̀ dìde, tó ń tako ntóòrí tó ń sọ, ó yóò máa múra, ó múra lẹ̀. Báwo ló ṣe ní múra? Because aláìgbàgbọ́ ni ọ́ ni. Àwọn nǹkan kan wà tá a máa ń wádìí ká tó ṣe, á béèrè ká tó ṣe, á yẹ̀wò ká tó ṣe. Ṣùgbọ́n lónìí wàhálà tá a ní jù ni pé ìyẹn kàn tiẹ̀ pọ̀ lórí social media. Tí wọ́n bá ti gbọ́ pàtẹ ẹnìkan, torí owó tí wọ́n fẹ́ bá tọrọ, torí kan náà bá jìnnú owó tí wọ́n bá tọrọ, kíá wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹni láìda. And then wọ́n á fẹ́ bẹ ẹnìkan ṣubú kán lè ra ìtọrọ owó fẹ́ nìkan. And then ẹni tó gbé dìde so lè bí ṣubú lówùúrọ̀ kùtù ọjọ́ ìsinmi. Ipò owó lọ́kàn ẹ wà? Báwo ló ṣe ń ronú? Ẹ wo ohun tí Bíbélì ń sọ ń bí Abraham mọ̀ sí gbogbo aṣọ wà lára rẹ wà. Ọ̀rọ̀ gidi ní sọ o. Bọ́ sẹ́ mọ̀ pé bí náà ti ṣe wulẹ̀ ò jẹ́ tó, òun gbàgbọ́ ni. Ó ti kọ́ nọ́rọ̀ Ọlọ́run, ó ti kọ́ níbẹ̀rẹ̀ Ọlọ́run. And then ó wá ní à ilẹ̀ lọ́wọ́ à ń gbogbo wa o, sàkání wa yìí, yan bí o bá fẹ́ yàn bẹ́ẹ̀. Lọ́ọ̀tì ló tún kọ́kọ́ yàn. Abraham ní kò sí wàhálà. Ìgbà míì táwọn Kìrìsìtẹ́nì bá fọ́ lẹ́rán, tán bá ń wòran, kì í ṣe pé wọn ò mọ tán yẹn ń ṣe. Àwọn kan sọ pé ah, wòlíì yẹn ó gbẹ́ nìkan lé lọ́jọ́. Àwọn tó gbé lọ ilé ẹjọ́, lọ wádìí wọn wò, ǹjẹ́ wọ́n ṣe ń tọ́ yẹ kán ṣe, sọ ṣe ń tọ́ yẹ kán ṣe kán tọ́tọ́? But wàhálà ta ní lónìí ni pé Bíbélì, ìhà Bíbélì ẹ̀gbẹ́ kan la máa ń wò, àìwò àkejì ẹ̀. Ó ní ẹ̀yin onígbàgbọ́, ẹ má ṣe gbéra yín lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n aláìgbàgbọ́ tó bá fẹ́ ba nǹkan jẹ́, tó bá fẹ́ ba yé ẹ onígbàgbọ́ jẹ́, kí ni ó tẹ̀lé? Kàkà kanjọ́ máa jà títì, kàkà kanjọ́ máa léra wọn kiri, ní tí ó tẹ̀lé náà nìyẹn. Because òfin, ẹni tó fin tó bá ti ń rúfin, òfin ìjọba ó mú. Gbogbo èèyàn kéèyàn tó bá ti ń rúfin láyé, òun rófin ọjọ́ wòlíì ni o, òun rófin ọjọ́ àfáà ni o, òun rófin ọjọ́ náírà èèyàn ni o, tó bá ti ń rófin Ọlọ́run, òfin ìjọba ó mú ọ. Ká tó lè bọ́ ní òfin ìjọba àti rú òfin Ọlọ́run. Òfin tọ́lọ́run ti pa láṣẹ ó ti wà, but òfin Ọlọ́run là ń rú la ṣe ń bọ́ ní òfin ìjọba. Ẹ lọ wo gbogbo àwọn tán ti bọ́ ní òfin ìjọba, òfin Ọlọ́run náà rú o. Ǹjẹ́ wọn náà rú òfin Ọlọ́run bí? Ní tí mo wá fẹ́ sọ fún ọ ni pé ta nìwọ ẹjọ́ ní gbólóhùn aṣọ? Ìbéèrè àkọ́nu. Ìbéèrè kejì, ta ló ti fojú olóore rẹ̀ gúngi? Ṣó ti fojú olóore rẹ̀ gúngi? Ó rí pé wò bẹ́ẹ̀ àwọn Lọ́ọ̀tì àti Abraham ṣe ṣe ń bí wọ́n gbégbé ayé tó dáa. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá, Ọlọ́run ó ṣílẹ̀kùn àánú fún yín. Tó bá fẹ́ gbàdúrà, yí ọkàn rẹ wò, yí rẹ wò, wo bí ọba dé, wo kí ló ń ṣe tínú Ọlọ́run ò dùn sí, kí ló ń ṣe, irọ́ wo ló ń pa tí ìṣèfẹ́ Ọlọ́run sọ ń sọ tó ń rí sá, ṣé n tó ń sọ èso lè defend ẹ? Ẹ kọ́kọ́ jókòó, ẹ wò ẹ̀yìn ìgbà yẹn, etí tó bá gbà lọ sí bọ́ gbá bọ̀ bí. But kíní kan wà tí mo fẹ́ kó o mọ̀ bí wò bá Abraham ṣe ṣe ń bí ìgbà tí Lọ́ọ̀tì tó lọ kan Sáárù, tó lọ kan wàhálà ní Sódómù Gòmórà, só mọ̀ pé Abraham náà ló tún rescue rẹ̀? Ó ló rescue rẹ̀ o. Mo fẹ́ kó o mọ̀ pé kò sí bí ó gbà gòkè, ó lè gbàbẹ̀ sọ̀kalẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, a lè èèyàn mọ́ òwe Yorùbá kan sọ pé òjò lè pa àyẹ̀wò lè kan ní gbàgbà, bọ́tí wọ́n èrò bẹ́ẹ̀, ó èrò bẹ́ẹ̀, ó lè pa, ó lè má ṣe ìwọ àtẹni ẹ̀kọ́ ṣe ọmọ ẹ̀ ní ọmọ rẹ̀ ọlọ́ba. So ẹ jẹ́ á ronú ká dẹ̀ sin lọ́run. Lọ ṣọ́ọ̀ṣì o, lọ gbàdúrà o, kò dẹ̀ bẹ Ọlọ́run. Bó dẹ̀ ṣe ń wo ètò yìí, Ọlọ́run ó dá sọ́rọ̀ rẹ̀. Mo fẹ́ kó máa bá ń share program yìí, máa bá ń share rẹ̀ fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ojúlùmọ̀ rẹ̀, bá mi share rẹ̀. Bákan náà, subscribe sórí YouTube channel yìí, Select Gospel Prayer Link. Òun ló wà lórí Facebook, Select Gospel Prayer Link Facebook, but lórí YouTube, Select Gospel, Select Gospel lórí YouTube. Tó bá ti subscribe síbẹ̀, ìlérí Ọlọ́run ó ṣẹ mọ́ ọ lára, ìrànlọ́wọ́ dẹ̀ dìde fún ọ. Gbogbo àtàbà dẹ̀ ti ń ṣètò, mọ̀ bá a follow, kó dẹ̀ mọ̀ sàmì lórí àdúrà, mọ̀ bá a comment, mọ̀ dẹ̀ mọ̀ sàmì. Olúwa dẹ̀ gbọ́ tiẹ̀, ilẹ̀kùn ó sì fún ọ. Àlàáfíà fún yín.
Ló ń fẹ́ àlàáfíà, ló ń fẹ́ ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.